Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Jẹ ìyá lọ́jà. À ó di wàhálà, kí ni ẹ̀ di wàhálà? Come in. Come in, come in, come in. It's okay, fine, fine. No, wọ́n bàtà ní gbogbo aláwọ̀. Wọ́n máa clean, wọ́n máa clean later. Wọ́n máa clean. Ẹ má bọ́ bàtà, ẹ wọlé. Ẹ wọlé, wo clean. Ẹ wọlé. No, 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 no. Come, come. You're welcome. Ìyá nífa. Welcome. Bàbá ẹ máa bọ̀. So because we're still building, and we received our
I understand. Yes, it's true. It's the studio is everything.
The Yoruba is studio. The studio.
Yes, like yeah. There was a particular king in Oyo, a woman. Oyo had a woman king. Oyo had a woman, Orompoto. She, because Orompoto, the Afobaje, the ministers, the kingmaker said
She's a female king.
Sorry.
Okay.
Female king.
Orompoto Ninyu.
That's the name.
That's her name. She was a princess of Oyo.
Àti jẹun yóò lọ́mọ Yorùbá làwọn.
Okay, let me tell you the story of Orompoto. Orompoto Ninyu was a princess. Her father had another three boys. So after the demise of the father, Obawaja.
Ok, la princesa Oropoto, Que es la princesa de Oyo, tuvo con el rey tres niños.
Orompoto. Had three brothers. Àtẹ̀kọ́ ló ń bóbìnrin amọ̀là. Bí mo torí ìṣùkú wọn rò fún ẹlẹ́gbọ̀n àkọ́mọ́lábà, bí mo torí èlú bọ́kù wọn rò fámọ́là. Bí mo bá torí ewé kèlí pọ̀ pẹ́ sí láàárọ̀ ọ̀rẹ́ àárọ̀ yóò mọ̀ra rẹ̀ lábàá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.